في أكنافها.
Allah.
وتكمش الحجاج نحو محمد.
Sallallahu alayhi.
أنا معتدين، أنا عاجز، أنا جاهل، أنا مذنب، أنا عاشق لمحمد. ولئن سئلت من المصيبة كل أنا لا متمع إلا لجاه محمد. أعمالنا بين القبول وردها.
Sallallahu alayhi wa sallam.
إلا الصلاة على النبي محمد.
Sallallahu alayhi wa sallam.
شمس الضحى تاج الهدى بحر الندى، لا خير إلا في اتباع محمد.
Ẹ wá, ẹ jókòó, ẹ jókòó síbí. Ẹ jókòó.
لا خير إلا في اتباع محمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá gbọ́ bí a ṣe ń wí yìí, whether you are a Christian or you are a Muslim, èmi ò rí ẹnìkan nínú ayé yìí tí ó tako àdúrà. Gbogbo ẹni bá gbà wípé Ọlọ́run náà ló ṣẹ̀dá òun, mo fẹ́ ká tẹ́ ọwọ́ wa méjèèjì báyìí. Àwọn tá a yọ̀ǹda láti tẹ́wọ́ òní gbogbo àwọn tí wọ́n bá ń jẹun lọ́wọ́. Gbogbo ẹni Ọlọ́run bá ní ó gbọ́ bá ṣe ń wí yìí, tọ́lọ́run sì ní ọmọ àwọn yí padà. Ẹnìkan ló pé 78 years láyé ọ̀gbọ́n látúrí ẹ̀ pélé nìyí. Màmá wa Mọ́rẹ́nikẹ́ Aláwùsá Sulaiman tí gbogbo ayé mà sí ìyá Ereko. Oore ọ̀fẹ́ Ọlọ́run òun ni màmá yìí rí gbà lọ́lọ́run fi ní kí wọ́n pé iye ọdún tọ́lọ̀ ní kí wọ́n pé láyé lénìí. Àìmọye ẹgbẹ́ irú wọn ti lọ, àìmọye ẹni tí ò tó wọn ti lọ. Bá a ṣe pé lénìí tí gbogbo wa tá à ń bá wọn yọ̀ yìí, nínú kádàrá Ọlọ́run, ẹ̀yin àfà, ẹlòmíì ò ní sun ayé lénìí.
Allahu akbar.
Gbogbo ẹni Ọlọ́run bá ní ó máa gbọ́ bá a ṣe ń wí yìí, ẹ dákun, láàrin ìṣẹ́jú tá a fẹ́ lò abẹ́ka kún Ọlọ́run ọba lé. Gbogbo àwa tá a bá ń rìn káàkiri, gbogbo àwa tá a bá ń rojọ́, àwọn kan náà Ọlọ́run dá wọn bó ṣe dá wa. Ó wù àwọn náà láti jáde, Ọlọ́run tì wọ́n mọ́nú ilé ni. Ọlọ́run tì àwọn kan mọ́nú ẹ̀wọ̀n. Mo lọ fíṣítì prison yard, Ìkòyí prison yard, a máa lọ ra oúnjẹ fún wọn. Àwa débẹ̀, àwa gbé oúnjẹ lọ. Bàbá Bọ̀rọ̀kìnní, bàbá ọmọkùnrin, bàbá wa àdúrà. Bàtà débẹ̀, ẹ rò páwọn ẹlòmíì tẹ́ ẹ̀ rí mọ́ níta.
Bóyá lómi travel out ni, bóyá lómi ń bẹ l'Amẹ́ríkà lẹ́gbẹ̀ẹ́, bóyá lómi ń bẹ Canada lẹ́gbẹ̀ẹ́, bóyá lómi travel, bóyá lómi ti kú ni. Wàláhì, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmí ń bẹ lọ́gbẹ́ ẹ̀wọ̀n.
Allahu akbar.
Ìwọ tọ́lọ̀ ní kó rí orí ọ̀fẹ́ láti wà bílẹ̀ ní tọ́lọ̀ sì ni o máa wọ́n yí padà bá a sọ pé bisimilahi rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi Rabbil alamin.
Arrahman rahim.
Arrahmanir Rahim.
Maliki yawmiddin.
Maliki yawmiddin.
Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi.
Wa ala alihi.
Wa sahabihi.
Wa ashabihi.
Wa sallim.
Wa sallim.
Àmín wa mẹ́ta mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run, tí a kí Ànábì, a kí àwọn àlùfáà níjókòó. Bàbá wa the chief imam of Ọmọlé, Sheikh Imam Abdulhafiz Borokini, bàbá wa ọmọkùnrin Sheikh Abdulwahab, fáwa Aládàbí àdúrà ẹ̀ níbi ìbànújẹ́ máa láéláé.
Àmín.
Wọlá títóbi Ọlọ́run, wọlá agbára ẹ̀. Mo wá kí àwọn èèyàn ńláńláńlá tó wà ń bí. Alhaji wa Taiwo Hassan Ògògó, mo kí Mr. Kẹ́hìndé aláṣẹ Cambridge kọ́ni, mo kí ẹ̀yin náà, ojú òní tì í.
Àmín.
Màmá wa ìyá alálùbáríkà, níjọ́ tí a ti bẹ̀rẹ̀ program orí tẹlifíṣàn during the Ramadan, ìyá yìí ti máa ń sọ̀pọ̀tì wa lọ́dọọdún ní nǹkan tó lé ní millions of naira náà máa ń kó fún wa. Màmá wa Alhaja Shukura Modúpẹ́ọlá ṣáínṣáín, mo kí màmá ìyá àdínì, gbogbo ibikíbi tí ẹ bá wà, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ó já sí wípé ààyè ò gbà mí láti dárúkọ aláràfà mi Alhaja Doyin púpọ̀ yìí, mo kí yín púpọ̀ àti gbogbo ẹni tó wà níbí, ẹ̀yin olórí tẹ́ wà níbí, gbogbo yín mo kí o. Màmá wa ọlọ́jọ́ bí, ẹ bá ń gbé kámẹ́rà sójú wọn, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú mélòó kan.
Bismillahir Rahmanir Rahim.
Abilékọ́ láti dání Kamilu Kọ̀ǹpó ṣẹ́rí gbogbo ẹ̀dá tó bá ní ìgbéraga láyé yóò ṣubú gbẹ̀yìn. Mara anasawo kọ́bílà yàrá náà sálàm yàrá òun náà sùn. Gbogbo ẹ̀ tó bá ti ní téèyàn bá wo, òun tó yẹn náà ò ní tó èèyàn.
Allah.
Ẹni bá ti wá lóhùn ní ma èèyàn láyé, òun náà ò ní jọ èèyàn. Ẹni bá ti lóhùn ní rí èèyàn láyé, kò ní di èèyàn.
Allah.
Ìgbéraga wo ló gbé wọ̀? Bó bá jẹ́ actor, bó bá jẹ́ celebrity, ó lè jẹ́ number one. Àwọn ẹ Àdìgún, àwọn kan ní wọ́n kọ́kọ́ ń jẹ síwájú tiẹ̀. Kẹ́mi kúrò ní mo kí ẹ. Ìyá yìí ò ní gbéraga. Ìyá wa màmá Eriko, wọn àwo bọ́lá ń ṣe ṣe wọn, àtọmọdé àtàgbà ni wọ́n pọ́n lé ní kẹfẹ́lá. Mo kí yín bàbá wa dé Adérílé, mo kí yín Òjòkẹ́, gbogbo yín mo kí ẹ dákun. Mélòó mélòó àwọn upcoming artists lẹ́nìí, social media wa sọ wá di, ó sọ ẹ́ di celebrity tán, ó wá gbẹ́wù gbéraga, ó wá gbé wọ̀. Gbogbo ẹ̀dá tó bá ní gbéraga láyé, gbogbo orí tọ́lọ̀ bá wù kó ṣe fún láyé kò ní bá kalẹ̀.
Allah.
Yẹ́rìkó, ìràwọ̀ mẹ́ta ní bẹ láyé o. Mo rántí gbà tẹ́ ṣe ọjọ́ bíi bóyá 75 kọ́, 70, 70. Èmi náà ni mo ṣe wá sí lọ́jọ́ náà, lọ́jọ́ tí ẹ ṣe 70th, 35 years on stage, èmi ni mo ṣe wá sí lọ́jọ́ náà. Mo wá bá yín sọ àwọn ọ̀rọ̀. Ọlọ́run wá ní 78 birthday yín bá wa láyé lẹ́nìí. Màmá, mo fẹ́ bá yín dúpẹ́.
Ahmadullah laki bi arba'in.
Màmá, ìràwọ̀ mẹ́ta ló wà láyé, ìràwọ̀ mẹ́ta. Bàbá gbìyànjú ní star, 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 celebrity, gbogbo ẹ̀rọ akẹ́kọ̀ọ́ tí mo fẹ́ sọ yìí. Èèyàn mẹ́ta ní lòràwọ̀. Ìwọ́n tó bá jọ́ lówó tó bá wà bí o lè jẹ́ number one o.
Bó bá jẹ́ àfa tó bá wà mí, ò lè jẹ́ number one. Kódà bó bá jàjẹ́ tó bá wà mí, ẹ̀yẹ ẹ̀kọ́ ló kọ́kọ́ fún. Ìyá wa, aṣọ ìfà, aṣọ ìfà, wọ́n èyí bọ́ Ọlọ́run yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n máa ń fa àyà ni. Ìfà ni gbogbo wa ń jẹ láyé lèmi. Yóò sáà wúlò ní ti gbéraga bò ẹ́. Yóò rà wò ní bẹ. Ṣé wọn náà yà sínú ₦1,000 ní sàbí wọn náà yà sínú dọ́là tó wá ní gbéraga?
Kódà ò sínú ₦50.
Kò yé mi fún ọ. Màmá.
النجوم ثلاثة.
Àìní gbéraga lẹ fi rọmọdé lẹ fi rágbàlagbà kójọ o. Ẹ níbi ìyá yìí láyé kẹrí àmì ìbànújẹ́ lára wọn, wọ́n máa rẹ́rìn ní sọmọdé, wọ́n máa rẹ́rìn sábà. Mẹ́ta nìràwọ̀, ìràwọ̀ alákọ̀ọ́kọ́.
نجم يغيب قبل صاحبه.
Aláìní wà sáà gbogbo. Ìràwọ̀ alákọ̀ọ́kọ́, gbogbo ẹni tọ́lọ̀ bá ṣe wúra wọ̀ bẹ́ẹ̀ fún yẹ kí gbogbo abúlé sọ yìí.
نجم يغيب قبل صاحبه.
Gbogbo ẹni tọ́lọ̀ bá ṣe ìràwọ̀ alákọ̀ọ́kọ́ yìí fún, kí ni ìràwọ̀ náà yóò ní star, ayé àmà yóò popular, wọ́n máa káàkiri, wọ́n á máa wo fíìmù ẹ̀, á máa jáde káàkiri. Tó bá rí fọ́tò rẹ̀, wọ́n máa pariwo ẹ̀, bá rí fọ́tò rẹ̀, wọ́n máa pariwo ẹ̀. Àmọ́ kó tó kú láyé, ìràwọ̀ yóò sì kú síwájú kó tó kú.
نجم يغيب قبل صاحبه.
Irú ẹni bẹ́ẹ̀ yóò kú, kò ní ti kú láyé, ìràwọ̀ yóò sì ti kú.
نجم.
Kò ní ti kú láyé, ìràwọ̀ yóò sì ti kú. Alàyè ni àmógo rẹ̀ ti kú. A máa lọ, a máa ní ẹ̀mọ́ mi ni, èmi ni mo wà nù fíìmù kìnnì kan, ẹ̀mọ́ mi ni, èmi ni mo ṣe igbá kan báyìí. Ayé òní àníwọ̀n ọmọ ọmọ sẹ́ ẹ̀, ìwọ kọ́là ìlú rẹ kọ́là ń wí mọ́. Ìyá yẹrìkú, ẹ bá wọn ti jẹ ẹ̀ta mu, ẹ bá wọn tàná mu. Àwọn tèmi tá tó ń jáde lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn náà, ẹ tún bá wọn mu. Ìràwọ̀ alákọ̀ọ́kọ́ nù, ìràwọ̀ ẹlẹ́ẹ̀kejì.
ونجم يغيب بعد وفاة صاحبه.
Màmá Ereko, nínú àwọn tó wọ́n jẹ́ star láyé, aláàjì náà wà sáà gbogbo ìyàwó Àbẹ̀ní Ṣadé àti gbogbo yín, ìyàwó àlùwẹ̀ èrè àti Wùmí àti gbogbo ẹ̀yin tẹ̀ wá bẹ́ẹ̀. Ìràwọ̀ ẹlẹ́ẹ̀kejì.
نجم يغيب بعد وفاة صاحبه.
Ẹni yẹn, ìràwọ̀ ní sáà ni nígbà tí máa ń bẹ láyé, gbogbo ayé ló máa mọ̀ ọ́. Kò síbi tó bá dé láyé, wọ́n máa pọ́n alé. Kò síbi tó ìlú tó bá dé, wọ́n máa pọ́n alé. Tó bá ti yọ sáwùjọ, wọ́n á máa pariwo ẹ̀. Àmọ́ tó bá ti kú, tó bá ti gbé wọlé báyìí, ọjọ́ ìgbogbo yìí ó wọlé. Ìjọ tó bá ti kú, wọ́n tó dá akọ rẹ̀ mọ́. Ó wọlé dùgbòdùgbò. Ọlọ́mọ ṣe bẹ́ẹ̀ fún wa.
آمين.
Ìràwọ̀ ẹlẹ́kẹta.
ونجم يدوم مع صاحبه ولو كان مفقودا.
Ìyá múrẹ́ni kí Aláwùsá Suleiman, màmá Ereko, ìràwọ̀ ẹlẹ́kẹta. Ó ní ìràwọ̀ tí yóò máa bẹ pẹ̀lú ẹni tọ́lọ̀ bá ṣe irú ìràwọ̀ bẹ́ẹ̀ fún. Kódà bí ò bá sí láyé mọ́, ìràwọ̀ rẹ̀, orúkọ yóò máa rìn jìnnà ni. Bí ìta ni, bí Ànábì Muhammad.
لو كان مفقودا.
Bí ìta ni, bí Ànábì Isa tá ń pè ní Jésù.
لو كان مفقودا.
78 years lẹ́yìn ṣe lẹ́dàbí ọmọ 40 years. Ẹ̀rí àánú gbà, ẹ̀rí àánú yẹn gbà, àlàáfíà ń bẹ, ọ̀yàyà ń bẹ, ẹ̀rí ojú owó ẹ̀ tí wọ́n rè àtọmọ àtọmọ ọmọ oṣooṣù yìí. Ẹlòmíì ò ní bímọ pèlè tàbí pé yóò rí Ọmọ ọmọ ẹ̀ bàbá yín dúpẹ́ fọlọ́run lórí nǹkan mẹ́rin.
أحمد الله لك بأربع.
Yá wa wọlé ní Aláwùsá, àkọ́kọ́ mo bá yín dúpẹ́ lórí nǹkan mẹ́rin tọ́lọ́ ṣe fún yín. Àkọ́kọ́.
أحمد الله لك طوال عمرك على خير وحسن.
Ọpẹ́ àkọ́kọ́, abá yín dúpẹ́ lórí wípé ẹ̀mí yín gùn, ó wá kù lórí dáadáa, ẹ̀ rárí wọn ò gbé yín sórí social media ká máa tọrọ owó fún yín. Màmá, mo máa bá yín dúpẹ́.
طوال عمرك على خير وحسن.
Ẹ ya wèrè, ẹ tọ̀ sára, ẹ sùn sára, wọn àtọrọ kú fún yín, ẹ̀mí yín kù lórí dáadáa àti wàárí. Alákọ̀ọ́kọ́ ọpẹ́ tá a bá yín dànù. Ẹlẹ́ẹ̀kejì.
ودانت لك الدنيا من حظ سديد.
Màmá wa wọ́n yẹ kí Aláwùsá Suleiman Amẹ́ríkù, Ọlọ́run tó wá ní ká yí dá yín lóhùn. Àwọn èèyàn lẹ́pẹ́ yìí ayé dá yín lóhùn, Ọlọ́run rọ ìgbà ayé fún yín. Tẹ́ ẹ bá fẹ́ jẹ, ẹ̀ ń rí jẹ. Tẹ́ ẹ bá fẹ́ mu, ẹ̀ ń rí mu. Ẹ̀ ń ráṣọ wọ̀, ẹ̀ ń róde já. Kò sọ́de tálẹ̀wù ká máa ṣe lóde ayé lẹ́yìn. Bẹ́ẹ̀ bá débẹ̀, ayé ò mọ̀ pé dé sẹ́yìn ní àbọ̀lọ̀ àfihàn náà bàbá yín dúpẹ́ fọlọ́.
وتربح بأثمارك وذريتك.
Ọpẹ́ lẹ́kẹta, Ọlọ́run tó wá ṣàánú yín, ẹ jèrè. Kí lè rí tẹ́ jẹ́?
بأثمارك.
Àwọn èso yín, àwọn ọmọ yín.
وذريتك.
Àwọn ọmọ ọmọ yín.
فذلك نادر بين الناس.
Ayé tẹ́lómi wá, Ọlọ́run fọmọ dà á láàmú. Kò sọ ọmọ rẹ̀ kan tó lè tọ́ka sí bí ọmọ rẹ̀ rèé nínú ọmọ mi. Ojoojúmọ́ lọ́mọ rẹ̀ ń kó sí wàhálà. Gbogbo ẹ tó wà bí tọ́lọ̀ bá fọmọ dùn ẹ́ nínú láìpẹ́ ìlú gbogbo náà làwọn náà wọ́n sì máa ń yàwó, wọ́n sì máa ń yàwó. Arórí Ọlọ́run kéèyàn wálé ayé kó rọ́mọ pè ránṣẹ́, kó tún wá rọ́mọ ọmọ pè ránṣẹ́. Gbogbo ẹ tó wà ní wọ́n lù yìí tọ́lọ̀ bá ṣe bẹ́ẹ̀ fún kó sọ pé Alhamdulillah. Mo bá yín dúpẹ́ bọ́lọ́run o. Ẹlẹ́ẹ̀kẹrin tó parí ẹ̀.
وعشت آمنة مطمئنة. آمنة مطمئنة.
Òtútù ẹ wá yí rọrùn, ẹ ń jẹjẹ rọrùn, ẹ mú mu rọrùn. Èyí tó wá kù ni pé ẹ̀sìn Ọlọ́run.
فاتخذي عبادة الله أنيسك.
Mami, you are now 78 years. Prophet Muhammad sallallahu alaihi wa sallam is spent 63 years. Bóyá bá ti pé 70 years nínú ayé, orí ó jèrè ayé nìyẹn o. Kò wá sí tó kù fún yín, màmá.
اتخذي عبادة الله أنيسك.
Ẹ̀sìn Ọlọ́run. Ṣé ẹ máa gbé ẹ̀yìn fi òun ṣeré tẹ́lẹ̀? Ẹ wá múra sẹ́sìn Ọlọ́run. Ẹ ti wà ní ìrọ̀lẹ́. Bẹ́ẹ̀ ni bá sọ fún yín pé àárọ̀ lẹ́wà, wọ́n tàn yín ni o. Màámi, ẹ ti wà ní ìrọ̀lẹ́, ẹ̀sìn Ọlọ́run kí lẹ fẹ́ mú délé?
فما عند الله خير وأبقى.
Ẹ̀sìn ìwà àríkọ́lọ̀ ti fún yín yẹn, ẹ wá ṣàlékún ẹ̀sìn yín, ẹ ṣàlékún ẹ̀sìn yín. Kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀, àdàgbà yọwọ́kọ́wọ́ kọ́lọ̀ má jẹ́ kó tọ́ sí yín o.
آمين.
Ẹ̀nà àbí tẹ̀síra.
إن هذه تذكرة.
Ìyé lọ́rọ̀ Ọlọ́run tẹ̀ ń dùn wá káwá bá yín sọ.
فمن شاء اتخذ إلى ربه سبيلا.